Ojú kíra rẹwà kójú má kí o, ojú kíra rẹwà kó má kí. Àfi kí wọjà kójú má rí o, ojú kíra rẹwà kó má kí. Ó ti pẹ́ tí mo ti ń ra rẹwà lóde, ọ̀kín ló rẹwà jù láàrin ẹyẹ. Wá dúnmọ́radán èyí fún jò ó, ìbàdí ara mi òrékè lẹ́wà o, olólùfẹ́ mi kájọ́ láṣepẹ́. Pèpéjú ojú yẹn ló fi hàn mí ó lọ́jọ́ ọ̀la, ó ṣe é rí mọ́ni ìbàdí ara mi òrékè lẹ́wà o, olólùfẹ́ mi kájọ́
Àwẹ̀ ní bí n bá ti rẹ lẹ́nu dídùn ọkùnrin, ẹlẹ́nu dídùn bíi rèké ṣúgà. N ó ti mọ̀ pé lórí irọ́ ni, lórí irọ́ ni, lórí irọ́ ni, n ó ti mọ̀ pé lórí irọ́ ni.
Aláwọ̀ ẹni mi ẹni ọkàn mi yàn olójú àrédè èyí mẹ́nugun. Òtítọ́ ní pọ́kùnrin pọ̀ rẹpẹtẹ, wọn pọ̀ débi wípé wọn ò lóhùn ká. Onírọ́ ń bẹ, alágbèrè ń bẹ, onínàbí ń bẹ o. Àmọ́ ṣoré mi alákànní o, irú wa ò sàn wọ́n lóde. Ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn bí oyin, ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn bí oyin lọ. Òpin ìfẹ́ ní korò bí ewúro. Olólùfẹ́ mi kájọ́ láṣẹ.
Akọni fẹjọ́ sílẹ̀ àròyé ò kágbọ̀n, bọ̀rọ̀ bá ti pọ̀ ju irọ́ ni mo wá. Mo gbọ́ ohun orí ní ìhù ò tí gbà ó dìgbà tó bá bá mi délé bàbá mi ni ó fi mọ̀ pó láyà fẹ́.
Àkànní Akin o, ọmọ Akínú mi, ẹrú ọkìn mọ̀ lọ́fà mọ́jọ òun tó dálé ọba lọ́mú tọkọ aya ṣe iyọ̀ kí ròyìn ara ẹ̀ lọ́bẹ̀ o. Jẹ́ ń bọ́ délé bàbá rẹ̀ o, níbo nílé bàbá rẹ̀ o?
Ẹ̀gbá Aláké.
Níbo nílé bàbá rẹ̀ o?
Ẹ̀gbá Aláké.
Bó bá rí bẹ́ẹ̀ mo mọ̀lé yín, abẹ́ Olúmọ̀lẹ́ tẹ̀dó sí. Omi odògùn lẹ́mú dàgbà, ẹ̀yin lọ́mọ Ẹ̀gbá o, Ẹ̀gbá ọmọ Lísàbí o, ẹ̀yin lọ́mọ Àwòyàyà, ẹ̀yin ọmọ Àwòyàyà o, ẹ̀yin ọmọ Àwòyàyà o, ọmọ Ẹ̀gbá mo